Ẹ ṣé. Ọlọ́run ẹ̀mí mímọ́ máa gbé ọ ga. Ìwọ lọba lórí àwọn ọba, Olúwa àwọn olúwa. Ọba tó ń fọba jẹ kìkì ọlá agbára ipá àìnípẹ̀kun. Ayérayé, ògo ni forúkọ rẹ̀. A sọ wípé ẹ ṣé fún oore ọ̀fẹ́ tá a rí gbà láti jẹ́ ọ̀kan lára àwọn alààyè tó ń rìnrìn àjò oṣù kejìlá òpin ọdún yìí. Bàbá, ẹ ṣé, ẹ gba ọpẹ́ wa. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ìwọ ènìyàn Ọlọ́run, jẹ́ a jọ sọ fún wípé ó ṣe é fún àǹfààní tá a jọ rí gbà. Bó o ṣe rí gbà lèmi náà rí gbà. Torí àwọn tí ò ráǹfààní yìí gbà kò sí láàyè mọ́. Oore ọ̀fẹ́ la rí gbà tá a fi ń jẹ́ alààyè láàárín àwọn alààyè. Ẹ̀mí mímọ́, ẹ ṣé o, ògo ni forúkọ rẹ̀. Tá bá ní ká sọ ní ti ẹ̀ṣẹ̀ wa, nítòótọ́ la jẹ́ ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n àánú farahàn, àánú fọhùn nítorí tiwa. Àánú farahàn fún wa. Àánú gba gbogbo ògo lórí ọ̀rọ̀ ayé wa. Àánú fàwé ìdájọ́ ya. Àánú sì dá wa nídè. Ọlọ́run àánú, ẹ ṣé. Ọba tí ò wo tẹ̀ṣẹ̀ wa tó fi ń ṣe wá níre. Ògo mà ní forúkọ rẹ o. Ọlọ́run, ẹ gba ìyìn wa. Ìwọ ènìyàn Ọlọ́run, mo gbàdúrà fún ọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun nínú ìrìn àjò òpin ọdún yìí, lórúkọ Jésù, ò ní sọnù síbẹ̀. Bó o bá ti wá sọnù síbẹ̀, ò ní sọ ohunkóhun nù síbẹ̀. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni mo sọ. Bí ọ̀sẹ̀ 2 sísìn, oṣù kejìlá náà ó parí. Ká kúkú sọ wípé ọdún 2024 yóò kásẹ̀ ńlẹ̀. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n níwọ̀n ọ̀sẹ̀ tó kù, níwọ̀n ọjọ́ tó kù, níwọ̀n wákàtí tó kù, níwọ̀n ìṣẹ́jú tó ṣẹ́kù nínú ọdún yìí, mo sọ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ò ní sọnù síbẹ̀, ò sì ní sọ ohunkóhun nù síbẹ̀. Bóyá ní ìfòróróyàn rẹ, bóyá ìpè, bóyá agbára, bóyá àtìlẹ́yìn, bóyá oore ọ̀fẹ́ tàbí ẹ̀bùn tọ́lọ́run fún ọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú, kò ní sọnù mọ́ ọ lọ́wọ́ lọ́dún yìí. Bẹ́ẹ̀ ìwọ pàápàá fúnra rẹ ò ní sọnù. Bóyá iṣẹ́, bóyá ògo, bóyá owó, bóyá ọlá, bóyá ipá, bóyá agbára, bóyá ìjọba, ipò, bóyá ìgbéyàwó tàbí ìdílé, bóyá ọmọ rẹ tàbí àlàáfíà rẹ, ẹ̀mí rẹ tàbí ìfọ̀kànbalẹ̀ rẹ, ìsinmi rẹ kò ní sọnù mọ́ ọ lọ́wọ́ lọ́dún yìí. Mo sọ lórúkọ Olúwa, ò ní sọnù, bẹ́ẹ̀ sì ló ní sọ ohunkóhun nù. Mo fẹ́ fi yí ọ bí òdodo ọ̀rọ̀ ètò tọ́lọ́run ní fún ọ gẹ́gẹ́ bí Jeremiah ti sọ ní 29:11. Ètò rere ní, ètò rere ní, ètò kó wà ní àlàáfíà, ètò kó gbé nínú ìsinmi, ètò kó dáwọ́lé kó sì ṣàṣeyọrí, ètò kó pè é kó sì rí ìgbà, ètò kó ṣiṣẹ́ kó jèrè. Ó gbọ́ tó sọ pé iṣẹ́ ọwọ́ rẹ lòun ó bùkún fún nínú ìwé òwe. Bẹ́ẹ̀ ni, ètò tó ní fún ọ, ètò àlàáfíà ni, ètò rere sì ni. Ṣùgbọ́n ipá, agbára tàbí ìjọba ìkà kan tàbí ìgbìmọ̀ ìkà kan tàbí àwọn aláṣẹ agbára nínú ayé kan tó lè pinnu, tó ń pète, tó sì ń dí iṣẹ́ Olúwa lọ́wọ́ nínú ayé rẹ, lórúkọ Jésù, Ọlọ́run yóò bá wọn wí. Mo sọ, mo fẹ́ kó mọ nǹkan kan dájúdájú wípé ayé lè dá ògo dúró, ayé lè dá kádàrá dúró, wọ́n lè yọ ìpè lẹ́nu, wọ́n lè fa ọwọ́ ago sẹ́yìn, ṣùgbọ́n kíyèsí, kò sí agbára tàbí ipá kan tó rí ọjọ́ orí fà sẹ́yìn. Bí wọ́n bá dá ògo dúró, ọjọ́ orí ń tẹ̀síwájú. Bí wọ́n bá dá iṣẹ́ dúró mọ́ ọ lọ́wọ́, ọjọ́ orí ń tẹ̀síwájú. Tí wọ́n bá dá ọlá rẹ dúró síbẹ̀, ọjọ́ orí ń tẹ̀síwájú. Mo sọ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, agbára tó dá ọ dúró sójú kan, ìwọ ò tẹ̀síwájú ṣùgbọ́n ọjọ́ orí rẹ ń tẹ̀síwájú. Ó dá lórúkọ Olúwa, agbára náà kó sọ ipá rẹ̀ nù, kó sọ agbára nù. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ọwọ́ tó jí Jésù dìde nínú òkú kó mú ayé rẹ tẹ̀síwájú. Agbára tó gbé Jésù gòkè ọ̀run, tó fún gbogbo onígbàgbọ́ ní ìrètí ìpadàbọ̀ rẹ̀ lẹ́ẹ̀kejì, agbára yìí kó gbé ọ tẹ̀síwájú níbi táyé dá ọ dúró sí. Wọ́n fi ilẹ̀ mú ọ, wọ́n fi òòrùn mú ọ, wọ́n fi agbára mú ọ, wọ́n kan ìkàn mọ́lẹ̀ tàbí àṣẹ kan ni wọ́n fi dá ọ dúró sójú kan tàbí dá iṣẹ́ rẹ dúró. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run tó ní àṣẹ lórí gbogbo ayé àtọ̀run. Bíbélì sọ wípé àṣẹ lé àṣẹ àti ẹsẹ̀ lé ẹsẹ̀. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, agbára yìí àti àṣẹ yìí lórúkọ Jésù yá kó mú ọ tẹ̀síwájú. Àṣẹ tó dá ọ dúró kó sọ agbára nù. Àṣẹ tó dá ọ dúró kó má ní ipá mọ́. Àṣẹ tó dá ọ dúró kó má ní agbára mọ́. Àṣẹ tó mú ọ tẹ̀síwájú kó bà lé ọ. Àánú kó fà ọ́ tẹ̀síwájú. Kí ìrìn àjò ayé rẹ ó di ìyanu, kó jọ gbogbo ènìyàn lójú. Ó sì yin Ọlọ́run. Ètò tó ní fún ọ, ètò rere ni. Ètò rere ni. Ìwọ ni kó má dágunlá, kó wá ètò Ọlọ́run fún ayé rẹ.
Kò sì ṣiṣẹ́ tọ̀ ọ́. Ọdún yìí ń parí lọ. Ètò tó ní fún ọ ní kó ní ayọ̀ lópin ọdún, kó o sì ṣe rere níbẹ̀. Bẹ́ẹ̀ ni ìlérí àti májẹ̀mú rẹ̀ sì ń bẹ síbẹ̀, kì í dà á, kì í sì yí padà. Àfi tí ènìyàn bá dalẹ̀ májẹ̀mú. Ọlọ́run ò ní sọ pé ò sí ń bẹ̀ mọ́ tíwọ ènìyàn ò bá ti kúrò níbi tọ́lọ́run fi ọ sí. Mo gbàdúrà fún ọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Agbára àtoore ọ̀fẹ́ tó fi lè dúró de ìrètí àti ìpinnu rẹ̀, tó fi lè dúró de ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé rẹ̀, tí ètò rẹ̀ yóò fi ṣẹlẹ̀ ọ lórí lórúkọ Jésù, kó rí agbára ìgbà, lọ rí oore ọ̀fẹ́ ìgbà, lọ rí àánú ìgbà, yóò sì dára fún ọ. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Àtèmi àtiwọ́ àtẹbí rẹ àti ilé rẹ àti gbogbo ọkàn tó ń tẹ̀lé iṣẹ́ ìránṣẹ́ yìí lórúkọ Jésù, a ó fi ayọ̀ sọdún. Ẹnikẹ́ni ò ní bọdún jẹ́ mọ́ ọ lọ́wọ́, wọn ò sì ní fi ẹnikẹ́ni bọdún jẹ́ mọ́ ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ló sì máa rí lórúkọ Jésù. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà fún ọ. Àmín.